Oríṣiríṣiì ọ̀rọ̀ ló ti ń lọ o, oríṣiríṣiì ọ̀rọ̀ ló ti ń jáde lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí, bí nǹkan ṣe ń rí, báwọn ajínigbé, àwọn ajínipa, bí wọ́n ṣe ń ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé kò wá sí fàyàbalẹ̀ nílùú mọ́, tó ń kálukú wá ń bẹ̀rù láti lọ síbi iṣẹ́ ajé, láti lọ sóko, láti lọ sódò. Eléyìí náà ló mú kí Bàbá Èkìtì, ló mú kí ó jáde kó sọ àwọn ọ̀rọ̀ kan lórí Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti ọ̀rọ̀ ètò ààbò tí wọ́n ní ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ló gbélé lọ́wọ́. Níbo ni nǹkan dé dúró? Kí ni ìrètí àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí? Àti pé kí ni Olóyè Sunday Ìgbòho Adéyẹmọ Ìgbòho ṣá, kí ni àwọn nǹkan tó ń dúró dè? Kí ni àwọn nǹkan tó kù tó ní láti ṣe? Ọ̀rọ̀ yìí ti ń kọjá bá a ṣe lérò. Ọ̀rọ̀ ètò ààbò, báwọn ajínigbé, ajínipa, àwọn apọmọlẹ́kúnjayé, àwọn mùjẹ̀mùjẹ̀ tí wọ́n pera wọn léèyàn, bí wọ́n ṣe ń ṣọṣẹ́ káàkiri. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu Bàbá Èkìtì, ká gbọ́n tó wí, ká gbọ́n tó sọ.
Tábàlà àfẹ́ ṣẹ̀yàn, àfẹ́ kan rí títí wa rò, àfẹ́ kan rí títí wa mú gbọ́, tí nǹkan dẹ̀ ń bàjẹ́ tá a sọ̀rọ̀, tó dẹ̀ ń borúkọ olóyè sí Sunday Ìgbòho jẹ́, ntí Ìgbòho mọ̀ ń pa ìtàn dẹ̀ ń sọ ń pa ìtawà dákẹ́, táwa ò sọ̀rọ̀, a jẹ́ wípé àwa gangan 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 ni tá a pera wa ní ọ̀rẹ́ Sunday Ìgbòho, tó jẹ́ pé ọ̀tá ni wa. Mo ló jẹ́ kí n jáde fún àlùmọ̀rúfù. Èmi dẹ̀ mọ̀ ọmọ àlè, òun náà dẹ̀ mọ̀ pọ́ ọmọ àlè lòun, pé òun ń ṣọmọ ọkọ àti Máyégún. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, àwọn kan gbé write up kan jáde síta. Òun rèé, ẹ ti rí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló máa ti rí. Ọmọ Ìgbò ló kọ máa sí ṣubú ṣubú sọ. Ó ní, "Another opportunity to make money has emerged in Yorùbá land. Olóyè Sunday Igboho has now front a outwit private security outline." Ṣé ẹ rí, ó yàtọ̀ síra wọn, mo ti ń sọ, and this is time tí àròlé tẹ́ntẹ̀ máa jáde síta. Ṣé mọ̀ pé mi ò dárúkọ tẹ́lẹ̀, but máa dárúkọ ní ìkóríta tá a wà yìí. Àròlé tẹ́ntẹ̀ ń gbẹ́dọ̀ jáde síta wá ṣàlàyé pé òun lòun dá ìjà ẹkùn lẹ̀, kì í ṣe Sunday Ìgbòho. Òun ló dẹ̀ ní kí àwọn ìjà ẹkùn kó lọ kí Sunday Ìgbòho nílé, torí tá máa ń ṣe gbogbo nǹkan wọn. Now, picture tán bá Ìgbòho yà, picture tán bá Ìgbòho yà náà ń gbé sórí kinní wọn. Ìgbòho máa ń pa ẹ̀, Ìgbòho lọ́wọ́ sí, Ìgbòho lọ́wọ́ sí, Ìgbòho máa ń pa ẹ̀. Òun lẹ́wọ̀ yìí, picture tán ń gbé jáde síta nìyẹn. Ìjà ẹkùn security alert ló ń pín fọ́ọ̀mù náà, ń gba fọ́ọ̀mù 10 10,000 náà, ta fọ́ọ̀mù 10 10,000. Sunday Ìgbòho, ìrù ẹkùn ní títí ẹ̀, wọ́n á dẹ̀ pín fọ́ọ̀mù. Ìrù ẹkùn tí Sunday Ìgbòho dẹ̀ gbé dání, gbogbo ọba ilẹ̀ Yorùbá lónìí, gbogbo ilẹ̀ Yorùbá lónìí. Wọ́n kàn fi Sunday Ìgbòho ṣe olórí ẹ̀ ni pé kó máa darí wọn. So this is time for àrólé tẹ́ntẹ́n láti jáde kó jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun lòún dá ìrù ẹkùn, ìjà ẹkùn lẹ̀. Ìjà ẹkùn tí wọ́n ń gba fọ́ tá ń ta fọ́ọ̀mù ní Oǹdó, òun lòún dálẹ̀, kì í ṣe Sunday Ìgbòho. Mo ti ṣàlàyé pé ìjà ẹkùn ó wà pé tó bá fẹ́ gba security fún géètì ẹ, ó fẹ́ gba security tó máa máa tẹ̀lé ẹ kiri, ó fẹ́ gba security, kí náà tún fi wọ́n ṣe? Yes, bóyá o fẹ́ ṣènáwó tó ń bẹ̀rù, o fẹ́ gba security láyìíká, ntí ìjà ẹkùn wà fún nìyẹn. Sunday Ìgbòho kọ́ ló ní ìjà ẹkùn. Ìgbà tí Máyégún náà máa gbé síta, ìjà ẹkùn náà ló gbé síta.
Let us say the truth. Sunday Ìgbòho kọ́ ló ní ìjà ẹkùn. Mo dẹ̀ wà ní ilé Ìgbòho ní ọjọ́ tí àwọn ìjà ẹkùn dé tó bá ya fọ́tò yìí. Táwa kan dẹ̀ ti ń sọ wípé bóun náà ṣe tún máa nígbà tí wọ́n ń gbọ́ pé ìrù ẹkùn, Sunday Ìgbòho ti dá ìrù ẹkùn lẹ̀, kí ló dé tí àròlé tẹ̀tẹ̀ tún lọ gbé ìjà ẹkùn síta? Mọ̀tòlóyè ní Yorùbá jọ ní gbogbo wa, kí ni àjọ máa ṣe ni. This is time for àròlé tẹ̀tẹ̀ kó jáde síta pé òun lòun ní ìjà ẹkùn, kì í ṣe Sunday Ìgbòho. Sunday Ìgbòho gbé ẹgbẹ́ kankan jáde síta pé ká lọ máa ta fọ́ọ̀mù 10,000. This organization called Ìjà Ẹkùn Security Alert belong to Àròlé 1010. Ìrù Ẹkùn Security Network ní àwọn kábíyèsí Olúgbọ́n, Olúbàdàn, Ọlọ́wọ̀, Ọ̀nìrìṣà, Aláké, Ajérò, Oníkòyí, Olúkẹrẹ, Ògògà nágbé nábuwọ́lù, all the obas, ọwọ́ Ọbọ̀kún, láti lè flush àwọn Fúlàní out of the Yorùbá land, kì í ṣe ìjà ẹkùn. So I'm now pleading to Àrólé 1010 kó jáde síta, kó clear ọ̀rọ̀ yìí. Tó bá jẹ́ pé lóòótọ́ ló jẹ́ olólùfẹ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n ti ń fi ìjà ẹkùn ba Sunday Ìgbòho lórúkọ jẹ́. Àwa kan ò dẹ̀ lè lájúlẹ̀ ká máa wò ó kó máa ṣẹlẹ̀ báyìí ká máa sọ̀rọ̀. Ìgbòho kọ́ ló ní ìjà ẹkùn. Mo wà ní Ìbàdàn nígbà tí àwọn ìjà ẹkùn wá. Èmi wà lára àwọn tó sọ wípé banner wọn gbẹ́dọ̀ ta, pé because ó ti ń cause confusion, pé àwọn èèyàn béèrè pé èwo ni ìjà ẹkùn, èwo ni ìrù ẹkùn, èwo la fẹ́ mú bẹ̀, pé ṣé a fẹ́ ṣe debate ni ká mọ eléyìí tá máa mú bẹ̀. Mo dẹ̀ sọ fún wọn pé no, ìrù ẹkùn ní ti Sunday Ìgbòho, ìjà ẹkùn àwa náà ṣe ń gbọ́ náà, àmọ́ bí tó ti wá káwa kan tó wá mọ̀ pé àrólé tẹ́ntẹ́ ló dá ìjà ẹkùn lẹ̀. Tí ẹ̀ ń gbọ́ bí kì í dẹ̀ ń ṣe tìjà, kì í ṣe tìbínú, bọ̀ tí àwa kan bá mọ̀ pé lóòótọ́ lódodo tiwa ni olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣáṣe, ọmọ ládé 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 Aláàfin ọ̀ládé adé aládé kúlà àgbà lágbé fáláàfin, ọmọ aládé ṣẹṣẹ fún ọmọ bẹ́wúrẹ́ yín bá sọnù ẹ wá, bágùtàn yín bá sọnù ẹ wá. Ṣùgbọ́n tó bá jóbìnrin tó níwájú tó lẹ́yìn ló kọjá níwájú ilé aládìkún, wọ́n máa ń fi irú wọn ṣaya ni ẹ mọ́ wa, torí irú wọn ti daya àwọn aládìkún aládìkún. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ràn ẹ̀, tó dẹ̀ sì ń ṣe títí wa lọ́wọ́ ẹ mo yẹ orí eye oríṣiríṣi èbú tó ń bu, ó ti tẹ̀lé OPC, ó ti ṣe òṣèlú wèrè kan tó ń pè ní Ọ̀jájú ni tẹ́ ń pè ní youth Afẹ́nifẹ́re leader àfibíṣólóore. Ìgbà táwọn Fúlàní tọ́jú ọta ìbọn sí díẹ̀, Ìgbòho ló sọ fún àwọn èèyàn kiri pé ẹjọ́, ẹ bá mi wá owó kán lọ gba máa yẹlẹ̀, ẹ bá mi wá owó. Olówó jáde síta ń sì torí Sunday Ìgbòho lóògùn. Sunday Ìgbòho wà ń kú tọnú gbà ẹ kò tí ì lórí ọ̀fẹ́. Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀mí ò tí ì dé. Ọ̀jájú ni ṣé wọn pé mo pè é lánàá ọ̀rọ̀ tó sọ. Táwọn kan bá jáde síta tó ní pé torí pé àwọn ní channel, wọ́n wá ń wórúkọ ẹni tó fẹ́ fi tajà wájú orúkọ Sunday Ìgbòho. Mo rò pé àwa tá a jójúlówó ọmọ tá a mórè ló yẹ ká wí bó ṣe yẹ kó yẹ pé no, this is the right thing, this is the right time. So anything about ìjà ẹkùn belong to Àrólé 1010, not Sunday Ìgbòho. Ìgbà tí Sunday Ìgbòho dé padà làwọn ìjà ẹkùn wá kí Sunday Ìgbòho ní Ìbàdàn. Ẹ má gbàgbé, kì í ṣe àwọn nìkan ló kọ́kọ́ wá kí Sunday Ìgbòho. Àwọn Àgbẹ̀kọ̀yà ti wá, àwọn fìjìláńdé ti wá, àwọn ọ̀tá ti wá wá kí olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Gbogbo ẹgbẹ́ tó bá dẹ̀ wá ní Sunday Ìgbòho ń bá ya fọ́tò.
Ẹ ṣáà rí nígbà tí àwọn Ìjẹ̀bú parapọ̀ náà tán wá, àwọn Ìjẹ̀bú tó ń kọ pí Èkìtì parapọ̀, àwa la ní parapọ̀. Wọ́n wá ya, wọ́n ya lò lọ́wọ́. Wọ́n sọ fún mi pé wọ́n fẹ́ yá parapọ̀ yẹn lò, but àwọn Ìjẹ̀bú ò tí sanwó ẹ̀, wọ́n àti sanwó parapọ̀ yẹn. Nígbà tán rí pé Èkìtì parapọ̀, àwọn bàbá wa parapọ̀ náà fi ṣẹ́gun àwọn náà fi ṣẹ́ ogun Kírìjì, wọ́n wá lo orúkọ yẹn. Wọ́n àjọ dúnadúrà. Àwọn Ìjẹ̀bú ò tí sanwó yẹn fún mi o, wọ́n àti sanwó yẹn fún mi. Mo dẹ̀ sọ fún wọn pé wọ́n lè gba olóyè Ìgbòho lọ́wọ́ mi. Wọ́n lè gba. Èkìtì ló bí Ìgbòho, Èkìtì ló ní Ìgbòho, ọmọ Èkìtì ní Ìgbòho. Gbogbo ẹgbẹ́ ní Sunday Ìgbòho ló ń bá ya fọ́tò papọ̀. Àgbẹ̀kọ̀yà ò dẹ̀ jáde síta kó máa fi orúkọ Sunday Ìgbòho ta fọ́ọ̀mù. Vigilante ò jáde síta kó máa forúkọ Sunday Ìgbòho ta fọ́ọ̀mù. Hunter ò jáde síta kó máa forúkọ Sunday Ìgbòho ta fọ́ọ̀mù. So Àrólé 1010, please come out. Ẹ ti forúkọ Sunday Ìgbòho yẹ ta fọ́ọ̀mù dé Èkìtì mi báyìí tó wọ́n ń pè wá. Èmi dẹ̀ sọ wípé no, ìrú ẹkùn ní títí wá. Wọ́n dẹ̀ tí gbé fọ́ọ̀mù ìrú ẹkùn jáde síta pé ẹ máa tà á. Tí fọ́ọ̀mù ìrú ẹkùn bá máa dé ọwọ́ àwọn kábíyèsí wa ní ọ̀dẹ̀ sí, tá a kó fún wọn pé bàbá ń tẹ́ ẹ dálẹ̀ láti dáàbò bo ilẹ̀ Yorùbá òun rèé. So kì í ṣe ti jà, kí dẹ̀ ṣe pé ènìyàn bá yẹn lórúkọ jẹ́ ọ́, èèyàn ṣe ìlara orúkọ Sunday Ìgbòho. Ṣe ló yẹ kí gbogbo àwa tá a jójúlówó ọmọ Yorùbá ká máa kó má bàa ká má jẹ́ kán ta epo àlà, ta epo sí aṣọ àlà ẹ̀, torí òun nìkan la rí ní gbogbo àwọn tó ń pera wọn ní alágbára ní ilẹ̀ Yorùbá tó dìde nígbà tí ojú ń pọ́n ìran Yorùbá. So Àròlé Tẹ̀tẹ̀, èmi ò bá yín jà, you are my brother. Just come out and say, "Ah, ah, ìjà ẹkùn o, èmi ni mo ní o, èmi ni mo dẹ̀ ń ta fọ́ọ̀mù o," ló bá tán. So àwọn tó ń torí ìjà ẹkùn yẹn tán ní Sunday Ìgbòho pé ó ti dálẹ̀. Tẹ́ bá lọ wo orí program Máyégún, píṣọ̀ tó bá yín yà ìjà ẹkùn, nígbà tí ẹni tó wà ní media ìjà ẹkùn náà tó sọ pé bàbá wa olóyè Sunday Ìgbòho tó kì í lọ síwájú, àwọn náà ní bàbá wa, àwọn náà ní olórí wa, is good, but Àrólé 1010 ló ní ìjà ẹkùn, kì í ṣe Sunday Ìgbòho. Ìrú ẹkùn ló belong sí Sunday Ìgbòho, tí àwọn kábíyèsí wa dẹ̀ sì ń tó sì ń ṣe lọ́wọ́. Tẹ́ bá gbọ́ pé èèyàn kan ní pé ẹ wá ra fọ́ọ̀mù ìjà ẹkùn ní from Àrólé 1010, not Sunday ọmọdé yẹmọ Ìgbòho ṣá. Ẹjọ́, ẹ má jà fojo pòjó. Èmi ni mò ń ṣe kínní o. Ẹ alọ kí olóyè, píṣọ̀ tẹ́ ń wòye, alọ kí olóyè Ìgbòho ni o. A lọ kí olóyè Ìgbòho nígbà tó dé ni o. Kì í ṣe kẹ́kẹ́ máa sọ wípé olóyè Ìgbòho mọ̀ nípa ẹ̀, olóyè Ìgbòho ní bàbá yín, olóyè Ìgbòho ló dálẹ̀. Olóyè Ìgbòho kọ́ ló dá ìrù ẹkùn ẹ̀, dá ìjà ẹkùn lẹ̀. Ìrù ẹkùn ní ti olóyè ṣe Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá, tí bàbá Bọ́lá Ahmed Tinubu dẹ̀ ti approve, tí ṣé dẹ̀ máa bẹ̀rẹ̀ láìpẹ́. Tí ṣe kí ni máa bẹ̀rẹ̀ láìpẹ́. Wọ́n á dẹ̀ ìgbé fọ́ọ̀mù síta. And I use this opportunity láti sọ fún gbogbo ọmọ Yorùbá, tẹ̀yìn kan bá sọ fún mi pé ẹ wá ra fọ́ọ̀mù, olóyè Ìgbòho mọ̀pá kan pa ẹ o. Olóyè ọmọdé Yẹmọ Ìgbòho ṣàkó mọ anything nípa ẹ̀. Ṣé gbọ́ mi? Ẹ má jẹ́ àfojò pòjú ara wa. Ogun ń lé wa bọ̀, àwa náà tún lé ogun fúnra wa. Ẹni tá a rì rí tó dúró tì wá, tó ń gba èébú lọ́wọ́ àwọn ọ̀tá, lọ́wọ́ àwọn ọmọ àlè, kó jẹ́ pé àwa fúnra wa látún máa borúkọ ara ẹ̀ jẹ́. Èyèmí lẹ́kìtì yín, àbámi lẹ́kìtì, torí wọn náà ti ń ta fọ́ọ̀mù ní ìlú nínú Ìkẹrẹ o, wọn náà ti ń ta fọ́ọ̀mù ní Ìgbàrà Odò, wọ́n ti ń ta fọ́ọ̀mù ní Ìlàwẹ̀, ní Ìyìn, Ìgèdè, Sàmà. Kì í ṣe ti Sunday Ìgbòho. Sunday Ìgbòho ní kí Sunday Ìgbòho gbé fọ́ọ̀mù, kò gbé fọ́ọ̀mù kankan síta 10,000.
Tí iṣẹ́ ìrù ẹkùn bá bẹ̀rẹ̀ ní Èkìtì, tí fọ́ọ̀mù ìrù ẹkùn bá jáde ní Èkìtì, ẹnu èmi kíní pẹlẹbẹ yìí, eégún burúkú, eégún burúkú abitapólì lẹ́yìn ilẹ̀ tí máa gbọ́. Sunday Ìgbòho ní ẹni tó fà kalẹ̀ gẹ́gẹ́ bí olórí lẹ́kìtì, tí Ọlọ́run jẹ́ kí àwa náà jẹ́ kan lára wọn. Sunday Ìgbòho kọ́ ló ń ta fọ́ọ̀mù o. Sunday Ìgbòho kọ́ ló ní ìjà ẹkùn. Ìrù ẹkùn ní ti Sunday Ìgbòho. Ìrù ẹkùn yẹn, ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire tó ń fẹ́ àlàáfíà fún gbogbo ilẹ̀ Yorùbá pátá lónìí. Akànfẹ́ gbélé ọwọ́ olóyè ṣe Sunday Ìgbòho ṣàní wípé Sunday ọmọ Adéyẹmọ májàsọ́lá kàkà kí Olódùmarè will never disappoint the Yorùbá race. Tó bá jẹ́ lómi ní gbogbo èébú tó ń bu, gbogbo ọ̀rọ̀ tó ń sọ fẹnu wúkẹ́tì janujanu ni a ti yọ̀ǹda pé òun ò ṣe mọ́, ṣùgbọ́n ó sọ wípé òun ò lè lajú òun lẹ̀ kí Fúlàní máa pa ìran Yorùbá. So mò ń bẹ brọ́dà mi Àrólé 1010, jáde síta, sọ pé ìwọ ló ní ìjà ẹkùn, ẹ̀yin lẹ́dẹ̀ ń ta fọ́ọ̀mù. Lóòótọ́ lẹ wá kí olóyè Chief Sunday Ìgbòho ni lẹ wá embrace ẹ̀, ṣùgbọ́n kí wọ́n máa sọ pé Sunday Ìgbòho ló ní ìjà ẹkùn àti ń ta fọ́ọ̀mù ìjà ẹkùn tó ẹgbẹ́ jagunjagun Sunday Ìgbòho ṣà. No, irú ẹkùn ní ti Sunday Ìgbòho ṣà. Tó bá dọ́là náà, tèmi náà máa gbé kan síta tí mo bá ní ẹsẹ̀ ẹkùn. Kì í ṣe kíkí máa lọ mọ́ Sunday Ìgbòho lọ́rùn. Bó dẹ̀ jẹ́ pé àtàrí ẹkùn ni máa pè é, kì í ṣe pé kí n máa lọ mọ́ Sunday Ìgbòho lọ́rùn. Ẹ jẹ́ káwọn ènìyàn ó mọ òtítọ́, kí òtítọ́ yẹn bá lè sọ wá di òmìnira, kí òtítọ́ yẹn bá lè mú wa kó nínú ìgbèkùn tá a wà yìí. So bí yẹn ṣe rí nìyẹn. Á dára fún wa, ojú òní tiwa. Pàtó iná ti ràn Yorùbá, ó kọ ẹni tí ó kọwọ́ bẹ́ẹ̀rù iná ràn. Àmọ̀kú Jímọ̀ olóyin òní, a kú bó ṣe ń lọ káàkiri gbogbo àgbáyé, a kú bó ṣe ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Mo ní táwọn bàbá wa bá sọ wípé iná ti jó dórí kókó, kì í ṣe gbàrà tí iná bá bẹ̀rẹ̀ níná náà dẹ̀ máa dórí kókó. Àwa ọmọ oko la lè mọ nǹkan tó ń pè ní kókó lára igi. Ṣe rí ibi tí igi leléyìí, tí igi bá ń lọ báyìí, níbi tó ti yọ ẹ̀ka yẹ síta, tó ti yọ ẹ̀ka lẹ́gbẹ̀ẹ́, tá a bá wá gé níbẹ̀, tá a gé ẹ̀ka yẹ, òun làwọn bàbá wa máa ń pè ní kókó. Táwọn bàbá wa bá sọ pé iná ti ràn, ó kọ ọmọ tí ó kọwọ́ bẹ́ẹ̀rú. Ọmọ ti pẹ́ tí mo ti ń sọ pé ilẹ̀ Yorùbá tutù jù, pé ààrò tó bá tutù òun lẹ́dìyẹ máa ń sàbá sí ìra ẹkùn. Àbàbá mi ti sọ pé nǹkan tó wà tó jẹ́ pé ìra ẹkùn. Mo ti clarify ohun tí mo fẹ́ clarify ń bẹ̀ sà. Iná wa ti jó dórí kókó. Mo sọ̀rọ̀ nípa àwọn pásítọ̀, àwọn wòlíì, wọ́n ní kí n mórí wá, kí n mọ́rùn wá. Mo sọ̀rọ̀ nípa àwọn wòlíì tí wọ́n ríran aburú sí ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tí wọn ò fa, tí wọn ò ní, tí wọn ò ríran solution. Mo sọ̀rọ̀ nípa àwọn wòlíì tó jẹ́ wípé àwọn olóṣèlú náà ríran sí ní tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá kò kàn wọ́n. Mo sọ̀rọ̀ nípa àwọn wòlíì tó máa sọ wípé bandit will attack Ekiti, bandit will attack Ọ̀yọ́, bandit will attack Ọ̀ṣun, mark my word, but there is no solution. Mo wá ní kí ni ìyàtọ̀ láàrin wọn? Kí ni ìyàtọ̀ láàrin wòlíì àti bandit? Mo tún tẹ̀síwájú, kí ni ìyàtọ̀ láàrin CAN, Christian Association of Nigeria, PFN, Pentecostal Fellowship of Nigeria, pé kí ni ìyàtọ̀ láàrin wọn pẹ̀lú àwọn bandit tí ń jìran Yorùbá gbé? I could remember àwọn wòlíì ìjọ àná báwa òde bá bàbá Babalọ́lá, adé bá bàbá Ọlọ́wẹ̀rẹ́, bàbá Oyèlámì, bàbá Àkàndélẹ́dẹ, adé bá wọn, adé bá bàbá Ọbádáre.
Báwa òde bá bàbá yìí tó dá Kérúbù àti Séráfù lẹ̀ yìí, Moses Orímọládé adé bá bàbá Bẹ́úlà, ṣé Bẹ́úlà ní Ọ̀ṣọ́fà àtàwọn àgbààgbà wòlíì jọ̀wọ́n àná, tí wọ́n bá rí ìran, wọn á tún ké pe Ọlọ́run, wọn á tún gorí òkè lọ pé kí ni solution sí ogun tó ń bọ̀ yìí. Bàbá mi, anybody can join, anybody, but Ìrù Ẹkùn is for the security of the Yorùbá race. Tá a máa fi wọnú igbó yẹ káàkiri, máa lé àwọn Fúlàní, a fẹ́ lé wọn kúrò lọ́dọ̀ wa. Ẹ̀bẹ̀ ní kẹ́ bá wa bẹ̀ àwọn ọba wa àtàwọn bàbá wa àtàwọn bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ká tètè bá wa, ká bá wa jára mọ́. Mo sọ̀rọ̀ nípa àwọn wòlíì yẹ pé láyé bàbá Ọbádáre, inú mi dùn, brọ́dà mi wà mí báyìí, àwọn ló tọ́ àwa dàgbà. Ọ̀sà tó yìnbó á dára fún yín bàbá mi, ojú òní tì yín. Àwọn ló tọ́ àwa dàgbà tá a máa gbé wa, wọ́n á máa gbé wa kọ́rùn báyìí ni. Tọ́ bá ní àwọn tó jẹ́ kí irú àwa ìdàgbà, àwọn rèé, àwọn náà ojú wọn ti rí, so ẹnìkan ò lè fojú pojú àwọn. Tọ́ bá àwọn wòlíì jọ̀wọ́n àná bá ríran pé ogun ń bọ̀, wàhálà ń bọ̀ ń lù ú, there will be a solution. But àwọn wòlíì tòde òní, kò sí solution mọ́, torí wọ́n mọ̀ pé tán bá dẹ̀rù bà yín, ibẹ̀ lówó ti jáde. Ta lè nìyàn Ọlọ́run o? Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn wòlíì tó jẹ́ pé ẹni tó máa wọlé gómìnà, ẹni tó máa wọlé rep, ẹni tó máa wọlé kinní kan, don't waste your time, this is not your time, ìrìkìtì kankan, it's better you join so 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 so. Ohun tí àwọn wòlíì tòde òní dúró lé lórí yẹn. Àwọn wòlíì tí ń bomi aṣọ starch, aṣọ lẹ́wọ̀ lọ ṣọ́ọ̀ṣì, táṣọ yín gan tẹ́yìn pé wẹ́ tíjọba ò bá múnú yín dùn, ẹ̀yin náà fẹ́ múnú ara yín dùn kan rí pé wọ́n rí èèyàn tí pásítọ̀ tí àwọn wòlíì tí ń bomi, tí ń domi sí yín lára, ṣé omi ẹ̀mí mímọ́ náà ni? Oríṣiríṣi ẹ̀rẹ̀ lárílédè òní. Ọ̀rọ̀ bí àwọn tó ń gba ìdá mẹ́wàá lọ́wọ́ wọn bó ṣe máa gbégbé ayé rọrùn àti rí nígbà ayé ìjọ́un àná, ta ní àwọn bàbá wa kan lọ sórí òkè lọ bẹ Ọlọ́run sí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Àti rí ìlú tí ọ̀dọ́ ń kú, tí ọ̀dọ́ ń kú, tí àwọn wòlíì dé kóra wọn tó wọnú igbó lọ. Nígbà tó dé, wọ́n dẹ̀ mú solution wá, Ọlọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀. Wọ́n ké pe Ọlọ́run, wọ́n bẹ Ọlọ́run pé ìwọ lẹlẹ́dàá ohun gbogbo, ìwọ ló dá ayé àti ọ̀run, n tó ń ṣẹlẹ̀ ní ìlú ìyàwó ò fẹ́. Kò sí wòlíì tó lè jáde lẹ́nìí kó sọ wípé Olúwa, tó bá jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, tó bá jẹ́ pé àwọn wòlíì jọ̀wọ́ àná wá ní, tó bá jẹ́ pé lóòótọ́ ló pè mí, kágbàdúà, kákẹ́pọ̀ Ọlọ́run, ká wá ojú Ọlọ́run. Ṣèbí wọ́n sọ pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀, káwọn náà bá Ọlọ́run sọ̀rọ̀ pé Fúlàní tí pa wá ní ilẹ̀ Yorùbá, ìfogun ẹ̀yìn jà wọ́n, àwọn ò lè ṣe, oúnjẹ náà ń wà. Oúnjẹ náà wá. Mo sọ wọn ní kí n mórí wá, kí n mọ́rùn wá. Mo dẹ̀ sọ pé bí Ọlọ́run ti ń bẹ, bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, ẹ lè rí irun kan tú lára tèmi, torí olódodo a máa ń láyà bíi kìnìún. Olódodo a máa ń láyà bíi kìnìún, torí olùràpadà mi ń bẹ láàyè, ní ti jíjà yóò jà fún mi tí n bá ti dúró lórí òtítọ́ àti lórí òdodo. Ṣé wòlíì làwọn tòde òní? Ṣé ìránṣẹ́ Ọlọ́run làwọn tòde òní àbí ìránṣẹ́ Lúsífẹ́rì? Òun ló wá mú mi lọ gàrà. Ṣé mo pé mo sọ pé mò ń bọ̀ lẹ́yìn orí ẹ̀yin àáfà, ẹ̀yin ṣèyí kẹ̀yìn ìmọ̀mù ìmọ̀mù iná olè? Ṣe ló dàbí pé mùsùlùmí ṣẹ̀dé ilẹ̀ Yorùbá? Ṣe ló dàbí pé ìsìláàmù iṣẹ́ ìwọlẹ̀ Yorùbá? Bàbá mi tí mo sọ pé àwọn ló tọ́ wa dàgbà, àbúrò wọn tèmi àti ẹjọ́ jẹ́ ẹgbẹ́, wọ́n jìnnà sí mi o, wọ́n jìnnà. Ẹni tó ń bí tẹ̀lé wọn á gbọdún 4 ọ̀ jù bẹ́ẹ̀ lọ lọ́dún lọ́wọ́ àwa o. Ẹni yẹn náà, àwọn náà tí wọn bá gbọdún 6 jù bẹ́ẹ̀ lọ, kẹ́ lè mọ̀ pé bàbá náà jẹ́ fún èmi. But àbúrò wọn tí èmi àti ẹni yẹn jọ jẹ́ ẹgbẹ́, ilé bàbá mi rèé, ilé títí wọn rèé, ẹ lè dẹ́ni tó bí wa yàtọ̀ ní bàbá mi Ọ̀ṣà tó yìnbó yẹn. Ibi tí mò ń lọ rèé, Michael lórúkọ bàbá bọ́dà mi. Àbúrò wọn tó bí tẹ̀lé wọn, Látìfù lórúkọ mùsùlùmí ẹ̀. Àwa yìí náà sì díẹ̀ ló kù ká 60, kẹ́ lè mọ̀ pé kì í ṣe ìrìn àjò kékeré kọ́, ìrìn àjò kékeré kọ́. Sáà ẹ̀yin ará Ògbómọ̀ṣọ́, akúrọ̀jú. Ìgbà tá ti fi dìgbòlugi jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìgbà tá ti fi bandit jẹ́ ìmáàmù Ògbómọ̀ṣọ́, lè ara ti ń sọ fún mi pé wàhálà ń bọ̀. Àwọn bandit Fúlàní là ń rí, là ń pariwo, ee, Fúlàní ti dé. Àwa gan ò mọ̀ pé àti ní bandit lọ́dọ̀ ara wa, pé àwọn bandit ti wà lára wa, tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ jẹ́ kan nínú wọn, Olúwo jẹ́ kan nínú wọn. Ṣé máa tán pè ní Akíntọ́lá, ṣé Akíntọ́lá Akíọ́lá lẹ́kọ̀ọ́, ó jẹ́ kan nínú wọn. Jamiu Adémúàgún, ó jẹ́ kan nínú bandit ilẹ̀ Yorùbá. Malamu Adépọ̀jù, ara àwọn bandit ilẹ̀ Yorùbá ni. Ṣé oníyàwó mẹ́ta, ara àwọn bandit ilẹ̀ Yorùbá ni. Ajígini, ara àwọn bandit ilẹ̀ Yorùbá ni. Mufti Ìwó, ara àwọn bandit ilẹ̀ Yorùbá ni. Wàsílì Ìwó, ara àwọn bandit ilẹ̀ Yorùbá ni. Olúwo fún ara ẹ̀, ara àwọn bandit ilẹ̀ Yorùbá ni. Ẹ̀sìn wa ní tẹ̀nìyàn kan mìíràn bá kírun láì jẹ́ pé òṣùpá jáde, ẹ pa. Gbogbo wa là ń gbọ́. Tẹ́nìyàn kan bá ṣe báyìí, ẹ̀sìn wa ní ẹ pa. Bẹ́ẹ̀nìyàn kan bá bú ànábì, ẹ̀sìn wa ní ẹ pa. Bẹ́ẹ̀nìyàn kan bá ranjú mọ́ ànábì, ẹ̀sìn wa ní ẹ pa. Ìgbà tẹ́ ẹ ti fi ìmáàmù dìgbòlugi jẹ ní Ìwó àní Ògbómọ̀ṣọ́, tó jẹ́ pé ohun tóun máa jáde síta tí wọ́n máa sọ ni pé ẹ̀pá, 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 ẹ̀pá. Ó tún sọ lọ́nà ọ̀rọ̀, ó ní gómìnà tí yóò jẹ lọ́yọ̀ọ́, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí o. Tí ò bá ti jẹ́ mùsùlùmí, ìlú ò lè rọgbọ. Ìyẹn ni pé tí ò bá ti jẹ́ mùsùlùmí, ìlú ò lè rọgbọ. Ẹ̀pá náà ni. Ṣé ẹ ti gbàgbé ni? The Mufti Ìwó, àáfàá kan náà sì wà ní Ọ̀yọ́, àáfàá igi, iṣẹ́ igi náà ní àbí igi, mo ti gbórúkọ ẹ̀, igi ogun. Ara àwọn bandit ilẹ̀ Yorùbá nìyẹn, ara àwọn bandit ilẹ̀ Yorùbá nìyẹn. Ṣé ẹ ti gbàgbé ni? Sultan Sokoto ti sọ wípé tí Yorùbá bá fẹ́ àlàáfíà, tí Yorùbá bá fẹ́ àlàáfíà, ẹ gbẹ́dọ̀ gba ṣàríà láàyè. Ìyẹn ni wípé tẹ́ ẹ bá ti fẹ́, tẹ́ ẹ bá ti gba ṣàríà láàyè, ẹ gbàgbé nǹkan pè ní àlàáfíà. Ó bàbá wa IG, tẹ́ bá fẹ́ ṣe wá lóore, àwọn tá a dárúkọ yẹ, the Yorùbá want to know àwọn tó invite Gumi wá sí ilẹ̀ Yorùbá, and we want to know, ṣé Nigeria constitution gbà pé they must force Sharia to other people? Torí níbi tán ti ń lo Sharia gan, wọn à gbádùn bẹ́ẹ̀. Yorùbá iná ti jó lórí kókó, gbogbo ojúlówó ọmọ Yorùbá, and this is time for us to defend ourselves.